Janet, Janet, ọmọ wa ní lọ́yọ̀ọ́.
Ẹ fẹ́ mọ̀ mí, orúkọ mi ni Dre Sticks, tí everybody mọ̀ sí Faluya of Africa.
Dre Sticks, Falia.
Ok, so nǹkan tó bí orúkọ yẹn, tẹ́ bá wo orúkọ yẹn, ó pín sí méjì, Dre àti Sticks. Dre, Olúwadámiláre gangan lorúkọ mi, Dáre, Dre, then Sticks. Ìgbà tí mo bẹ̀rẹ̀ orin, tí mo bẹ̀rẹ̀ music, mo máa ń lùlù ní church. Nígbà tí mo wà ní kékeré, mo máa ń lùlù. So àtìgbà yẹn ló ti máa ń pè mí Dre Sticks. Orúkọ yẹn mo dẹ̀ ń jẹ́ lónìí lónìí. Ìmísí lè wá in any way o, any way la lè rí ìmísí, ẹ mọ̀, life, ìgbésí ayé, experience wa, gbogbo nǹkan tá à ń go through. Then mo máa ń gbọ́ orin lóríṣiríṣi. Mi kì í gbọ́ pé particular orin tí mò ń gbọ́ ni. Mo lè gbọ́ reggae lénìí, kí n gbọ́ R&B lọ́la, kí n gbọ́ funk, kí n gbọ́ fuji, kí n gbọ́ àwúrèbe, kí n gbọ́ àpàlà, kí n gbọ́. So gbogbo àwọn kinní yẹn náà máa ń inspire mi.
Ọmọ Ọlọ́run fọkànyọ, ẹ̀mí gígùn là ń tọrọ.
Gẹ́gẹ́ bí ọmọkùnrin tó bá fẹ́ ṣoríire láyé, wọ́n lẹ́ni tó bá máa bominú àpáta kò ní wọ inú àáké. Kò ń ṣe àti ṣoríire gẹ́gẹ́ bí ọmọkùnrin kò ń ṣe nǹkan tó máa ń rọrùn bẹ́yẹn. Èèyàn láti gbìyànjú. Torí ẹ̀ náà fi máa sọ pé díẹ̀ ọmọkùnrin ò tó. Ìdojúkọ wà lóríṣiríṣi torí pé ní side wa ní apá bí ní àgbáláyé, àwọn òbí wa believe pé ọmọ láti kàwé, láti lọ school, láti di doctor, láti di lawyer. Nǹkan tí gbogbo wọn believe nìyẹn. But ìwọ tó ń rẹ lọ, tó lọ kàwé, tó ṣe gbogbo ẹ̀, tó wá nípò kí ìwé tó kà yẹn o, ìyẹn kọ́ ló fẹ́ ṣe o, orin ni wọ́n máa kọ, ta ló kọrin ní ríran ẹ̀ rí? So kò kì í easy, wọ́n lè má support and everything. So gbogbo emotional stress pé kí o, mo ṣàfẹ́ ṣe kínní, risk dẹ̀ ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí risk yẹn, Ọlọ́run jẹ́ kó bọ́ sí i.
Lọ́dọ̀ Ọlọ́run àlàáfíà là ń tọrọ.
Mo ti kọrin lóríṣiríṣi o, mo ti drop singles lóríṣiríṣi, mo ti ṣe àwọn refix náà tó jẹ́ internet material lóríṣiríṣi. Mo dẹ̀ ti ṣiṣẹ́ pẹ̀lú, mo ti apart from pé mo ń kọrin, mo tún máa ń produce orin, a máa ń bá àwọn èèyàn po orin pọ̀, a máa ń bá wọn produce ẹ̀ ní studio, mo máa ń ṣe èèyàn náà. So mo ti produce àwọn èèyàn náà lóríṣiríṣi, láwọn tó lórúkọ àtàwọn tí wọ́n lórúkọ. Mo ti produce fún Sound Sultan tó ṣolóògbé níjọ́sí, mo ti produce fún rí. Yẹmí Aládé, mo ti produce fún rí. Dija Mavins, mo ti produce fún rí. King Wasiu Ayinde Marshall, mo ti produce fún wọn rí, bàbá àgbàlagbà. Màmá wa Salawa Abeni, mo ti produce fún wọn rí. Mike Abdul, mo ti produce fún rí. JJC Skills, mo ti produce. Wọ́n pọ̀ bẹ́yẹn lóríṣiríṣi, bí ìlera tí báyìí bọ̀. Mo ti ṣiṣẹ́ pẹ̀lú a lot of people ní career mi.
Ẹ̀mí gígùn là ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba, àlàáfíà là ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba bàbá.
Ara àwọn nǹkan tí àwọn èèyàn mọ̀ mí fún nítòótọ́ tó jẹ́ kí n popular gan ni àwọn internet materials tí mo ṣe yẹn, pẹ̀lú àwọn oríṣiríṣi àwọn ọmọ oríṣiríṣi tí mo máa ń rí or different situation tó jẹ́ pé wọ́n yà wọ́n kàn ní ẹ̀bùn kékeré, wọ́n kàn kọrin, àbí mo kàn ráwọn kan tó ń ṣe nǹkan kan tí mo wá rí material yẹn tí mo máa gbé lọ sí studio tí mo ṣiṣẹ́ lọ lórí, tèmi náà kọrin sí, tí mo ṣe gbogbo ẹ̀, tó dẹ̀ máa ń lọ káàkiri táwọn máa ń gbà. So yeah, mo ní wọn lóríṣiríṣi tí mo ti ṣe, and kò ń ṣe pé bóyá mo ní owó ńlá kan tí mo gbé fún anybody or anybody gbé owó ńlá kan fún mi, but èmi kàn máa ṣe iṣẹ́ ibẹ̀ gángan ní ẹwà ibẹ̀ gángan ní láti mú raw material yẹn tó jẹ́ crude, èmi wá fine tune ẹ̀ tó fi wá jẹ́ nǹkan tó make sense, tẹ́lẹ̀ pé àwọn èèyàn fi ń gbà, làwọn èèyàn fi wá accept, làwọn èèyàn fi wá máa ń dìde lọ́tùn lósì pé ẹni yìí, kí ló ń ṣe ẹni yìí, jẹ́ ká ràn lọ́wọ́. Èmi ò dẹ̀ gba owó kankan lọ́wọ́ anybody or pé kí n gbowó lọ́wọ́ lórí kankan nínú àwọn tí mo ṣe kinní fún. Tọ́mọ tó bá fẹ́ ṣe wọ́n lóore, mo máa ń direct wọn síbẹ̀ because Ọlọ́run ló ń bùkún èmi, Ọlọ́run ló ń bùkún èmi. So bó ṣe wà nìyẹn.
Níwòyí àmọ́dún ẹ̀ ó wá bá wa sílé. Níwòyí àmọ́dún.
Mo sọ pé a ti gbé orin jáde, a dẹ̀ tún ń ṣiṣẹ́ láti gbé orin mọ́ jáde. Mo dẹ̀ ń ṣiṣẹ́ lórí album mi lọ́wọ́lọ́wọ́, so kẹ́ ẹ fojú sọ́nà album mi tó máa jẹ́ ìkan nínú àwọn album tó gbayì jù ní Africa ever.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí. So ẹ fojú sọ́nà, lágbára Ọlọ́run, album mi ń bọ̀ lọ́nà. Nípa láti máa ran àwọn upcoming lọ́wọ́, in fact, mo lè sọ pé ìyẹn gangan ni gangan ni mo fi bẹ̀rẹ̀, torí tẹ́ bá wò gbogbo àwọn internet material, ẹlòmíì ń pè mí lórí internet material, ibi tọ́wọ́ yẹn dé, ẹlòmíì á pè mí, á ní pé wọ́n fẹ́ sanwó fún mi láti lè ṣe kí n lè ṣe kí n bá wọn, kí n náà irú nǹkan tí mo máa ṣe sáwọn internet, kí n ṣe sórin wọn sọ́dà táwọn náà lè wọ́n á lè blow. Àwọn ẹlòmíì máa reach out fún mi, but èmi máa ń ṣe tí ọkàn mi bá ti lọ pẹ̀lú, tí mo ti feel kìíní yẹn, tèmi náà ti connect pẹ̀lú ẹ̀ ni màá lè ṣe, màá gbé lọ sí studio, torí ṣàṣàlàyé tí mo ṣe tí ò lọ káàkiri. So standard yẹn mo máa ń keep. So tá bá wò àwọn tí mo ti ṣe kìíní yẹn fún, mi ò mọ̀ wọ́n rí. Ọ̀pọ̀ nínú wọn mi ò tí ì rí wọn rí dòní lónìí. Ọ̀pọ̀ nínú wọn ló dẹ̀ ti, to God's glory, ọ̀pọ̀ nínú wọn ló ti ṣoríire one way or the other. So ìyẹn foundation tèmi kan fi bẹ̀rẹ̀ ni pé láti máa fi àwọn tí mi rí rí, láti máa fi ẹ̀bùn tán náà fún mi, láti fi gbé wọn dìde. Ọlọ́run dẹ̀ ń gbé mi náà dìde láyè tèmi. So ó dẹ̀ máa máa tẹ̀síwájú sí ni, ó kú òkú nìbọn ró.
Là ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba, àlàáfíà là ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Bàbá wa bàbá rere, bàbá bàbá rere, bàbá wa bàbá rere, bàbá bàbá rere.
Tá bá ní ká wò, ká fojú sùn láti ìsìn sí bí ọdún 2 sọdún 5. Àkọ́kọ́ náà, Ọlọ́run ọba ló ní ohun gbogbo lọ́wọ́, òun ló ní àkókò, ló ní òun ló ní ìdáhùn, ló ní gbogbo ẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀ tó dá mi lójú ni pé as long as tọ́lọ́run wà, tọ́lọ́run dẹ̀ ní pé kí n máa jẹ́ èèyàn, tọ́lọ́run ò dẹ̀ gbẹ ẹ̀bùn tó fún mi, ibi gíga gíga tó tún jù báyìí lọ ni gbogbo ayé á ti máa gbúrò mi sí dáadáa, tí máa dẹ̀ máa gbogbo music tí mò ń ṣe á dẹ̀ máa ní ìtumọ̀, tá máa tún ayé àwọn èèyàn ṣe, táwọn èèyàn máa bless àwọn èèyàn káàkiri àgbáńlá ayé tí ò ní mọ ní Nàìjíríà nìkan. Ibi tẹ́ ti máa bá mi yẹn lágbára Ọlọ́run.
Bàbá wa bàbá rere, bàbá bàbá rere, bàbá wa bàbá rere, bàbá bàbá rere.
Ẹ̀mí gígùn là ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba, àlàáfíà là ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ṣóun ni bàbá wa bàbá rere, bàbá bàbá rere, bàbá wa bàbá rere. Orúkọ mi ni Dre Sticks, tá a mọ̀ sí Fàlẹ́ of Africa. Orí Orísun la wà, ẹ máa wo Orísun TV.
Wa máa fayọ̀ ṣayọ̀. Torí ń gbọ́ gbọ́ra ń gbọ́ gbọ́, ń sọ sọ́ra ń sọ sọ, fakọyọ ò fakọyọ. Ọmọ Ọlọ́run fakọyọ.